Yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo.
Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo.
Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Ó ṣé o Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Bàbá pẹpẹ tá mú wá fún ọ. Ó ṣé Jésù, ó ṣé
Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Ó ṣé o Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Bàbá fọpẹ́ tá mú wá fún ọ. Ó ṣeun, ó ṣeun.
Ìgbàlẹ́gbẹ̀rún àwọn.
Ó ṣé Jésù, ó ṣé.
Olùgbàlà.
Ó ṣé Jésù, ó ṣé.
Ọlọ́run ọba mi.
Ó ṣé Jésù, ó ṣé.
Ìṣẹ́gun oore rẹ̀.
Ó ṣeun o, ó ṣeun o.
Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n.
Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n.
Orí Olùgbàlà.
Oyin Olùgbàlà.
Ògo Ọlọ́run ọba mi.
Ògo Ọlọ́run ọba mi.
Ìṣẹ́gun oore rẹ̀.
Ìṣẹ́gun oore rẹ̀.
Ògo rẹ̀ rèé o. Yàrá rẹ̀ rèé. Ògo rẹ̀ rèé o. Yàrá rẹ̀ rèé. Ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba. Yàrá rẹ̀ rèé. Ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba. Yàrá rẹ̀ rèé.
Ògo rẹ̀ rèé o, bàbá. Sára rẹ̀ rèé. Ògo rẹ̀ rèé o, sára rẹ̀ rèé. Ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba. Sára rẹ̀ rèé. Ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba. Sára rẹ̀ rèé.
Ó ṣé o Jésù, a ò bá yọ̀. Ó ṣé o Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣé o Jésù, a ò bá yọ̀. Bàbá pẹpẹ tá mú wá fún ọ. Ó ṣé, ó ṣé,
Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Ó ṣé o Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Bàbá ọpẹ́ tá mú wá fún ọ. Ó ṣeun, ó ṣeun.
Ìgbàlẹ́gbẹ̀rún ahọ́n.
Ó ṣé Jésù, ó ṣé.
Olùgbàlà.
Ó ṣé Jésù, ó ṣé.
Ọlọ́run ọba mi.
Ó ṣé Jésù, ó ṣé.
Ìṣẹ́gun oore rẹ̀.
Ó ṣeun o, ó ṣeun o.
I thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord Jehovah Almighty. I thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord Jehovah Almighty.
I thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord Jehovah Almighty. I thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord Jehovah Almighty.
Ògo rẹ̀ rèé o, sára rẹ̀ rèé. Ògo rẹ̀ rèé o, sára Ọba, ara rẹ̀ rèé.
Ògo rẹ̀ rèé o,
Ara rẹ̀
rèé. Ògo rẹ̀ rèé o, ara rẹ̀ rèé. Ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba, ara rẹ̀ rèé. Ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba, ara rẹ̀ rèé.
Mi ò rí orí o, Ọlọ́run mi o, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ láyé mi. Èmi ò rí orí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ láyé mi. Àyà fàṣọlá sọ̀rọ̀ mi wípé ẹ wá. Àyà fàṣọlá Ọlọ́run mi wípé ẹ wá.
Èmi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ láyé mi. Èmi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ láyé mi. Àyà fàṣọra, Ọlọ́run mi, wípé ẹ wá. Àyà fàṣọra, Ọlọ́run mi, wípé ẹ wá.
Kì í ṣe mi mọ̀ ọ́n ṣe, kì í ṣe agbára mi, ìwà yìí ṣe títóbi mi, ẹ ṣe dá mi sí o bàbá, ẹ ṣe dá mi sí o bàbá.
Kì í ṣe mi mọ̀ ọ́n ṣe, kì í ṣe agbára mi, kì máa í ṣe títóbi mi. Ẹ ṣe dá mi sí o bàbá, ẹ ṣe dá mi sí o bàbá.
Ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá lè ṣàfiwé rẹ o, ẹ tóbi. Kò sẹ́ni tá lè ṣàfiwé rẹ o, ẹ tóbi, Olúwa.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàfiwé rẹ o, ẹ tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ o, ẹ tóbi, Olúwa.
Olúwa jọ̀ọ́ gbé mi sókè, fà mí lọ sí ibi gíga, àpáta tó ga jù mí lọ. Olúwa jọ̀ọ́ gbé mi sókè.
Olúwa jọ̀ọ́ gbé mi sókè, fà mí lọ sí ibi gíga, àpáta tó ga jù mí lọ. Olúwa jọ̀ọ́ gbé mi sókè.
Olúwa jọ̀ọ́ gbé mi sókè, fà mí lọ sí ibi gíga, àpáta tó ga jù mí lọ. Olúwa jọ̀ọ́ gbé mi sókè.
Olúwa jọ̀ọ́ gbé mi sókè, fà mí lọ sí ibi gíga, àpáta tó ga jù mí lọ. Olúwa jọ̀ọ́ gbé mi sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ, èyí tó fún mi jáde nínú ọ̀sẹ̀ tí a lò kọjá, èyí tó tún fún mi wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn, èyí tó ti ń tẹ̀síwájú, èyí tó sì ń tẹ̀síwájú pẹ̀lú mi, tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni láti mọ gbé mi ga, láti mọ mú mi tayọ, Àti láti máa mú mi ṣe rere sí lójoojúmọ́. Gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Ayérayé, mo dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Èyí fún ọwọ́ agbára, ọwọ́ ìyanu, ọwọ́ ọ̀tún rẹ tó ń ṣe wọn lọ́wọ́ ara ni. Èyí tí ìwọ Ọlọ́run fi mú mi jáde kúrò nínú ọ̀sẹ̀ tó kọjá ní ayọ̀ àti àlàáfíà pẹ̀lú ìṣẹ́gun pẹ́gbẹ́ àti ìbùkún pípé. Àyè tí ìwọ tó mú mi wọnú ọ̀sẹ̀ mìíràn pẹ̀lú gbogbo agbára àti gbogbo ọ̀nà tó fi ń jẹ́ Ọlọ́run ni. Èyí tó ti mú mi tẹ̀síwájú nípa agbára àti àṣẹ rẹ láì pẹ̀lú àánú àti ìrànfẹ́ lọ́pọ̀lọpọ̀. Ayérayé, bàbá mi, mo sọ wípé o ṣé, gba ọpẹ́. Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Àìfọwọ́ ọ̀tún agbára tí ó fún mi tẹ̀síwájú, àì láti mọ ga sí lójoojúmọ́, láti mọ lékè sá lójoojúmọ́, láti mọ borí lójoojúmọ́, láti mọ tinú gbéga bọ́nú gbéga, inú ògo bọ́nú ògo, inú ṣe bọ́nú ṣe rere. Mo mọ̀ lórí bàbá, o ṣé, gba ọpẹ́. Mo mọ̀ lórí ayérayé, gba ọpẹ́. Mo mọ̀ lórí ẹlẹ́rù ní gba ọpẹ́. Mo mọ̀ lórí ìwọ náà ìbẹ̀rẹ̀ òpin àárín gbogbo gba ọpẹ́. Bàbá, fún gbígbé tí wọ́n ń gbé mi ga ní gbogbo ọ̀nà, fún gbé mi lékè tí wọ́n ń gbé mi lékè ní gbogbo ọ̀nà, àìlójoojúmọ́ ní ọ̀tún ní ọ̀tún sí. Olúwa o ṣé, ayérayé o ṣé, ológo jùlọ o ṣé, ẹ̀mí àwọn wòlíì fún àwọn ìrírí rere ayọ̀ èyí tí ìwọ mú kó máa jẹyọ nígbà gbogbo inú ayé mi, tí ó tún tẹ̀síwájú láti mú kó tún mọ ijó tó ẹ̀yìn wá lọ. Ògo ni fún orúkọ rẹ, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ẹlẹ́dàá gba ọpẹ́, Olúwa gba ìyìn, ògo ni fún orúkọ rẹ, ògo ni fún orúkọ Ọlọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. À ń tẹ̀síwájú nínú ìwé Rúùtù orí 4, ìyẹn orí tó kẹ́yìn nínú ìwé Rúùtù yìí. A lọ ka ẹsẹ̀ 6 dé ẹsẹ̀ 8. Mo bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Ìbátan náà sì wí pé,
Ìbátan náà sì wí pé,
èmi kò lè rà á sílẹ̀ fún ara mi,
èmi kò lè rà á sílẹ̀ fún ara mi,
kí èmi má bàa ba ilẹ̀ mi jẹ́.
Kí èmi má bàa ba ilẹ̀ mi jẹ́.
Ìwọ rà èyí tí èmi ìbá rà sílẹ̀.
Ìwọ rà èyí tí èmi ìbá rà sílẹ̀.
Nítorí èmi kò lè rà á.
Nítorí èmi kò lè rà á.
Ìṣe wọn nígbà nì ní Ísírẹ́lì, ní ìṣe wọn nígbà nì ní Ísírẹ́lì.
Ìṣe wọn nígbà ní Ísírẹ́lì.
Ní ti Ísírẹ́lì, ní ti Ísírẹ́lì.
Ní ti Ísírẹ́lì.
Àti ní ti ìpààrọ̀ sí èyí.
Àti ní ti ìpààrọ̀ sí èyí.
Láti fi ìdí ohun gbogbo múlẹ̀.
Láti fi ìdí ohun gbogbo múlẹ̀.
Ẹni kìíní ni á bọ́ bàtà rẹ̀.
Ẹni kìíní ni á bọ́ bàtà rẹ̀.
Á sì fi fún ẹnì kejì rẹ̀.
Á sì fi fún ẹnì kejì rẹ̀.
Ẹ̀rí ni èyí ní Ísírẹ́lì.
Ẹ̀rí ni èyí ní Ísírẹ́lì.
Bẹ́ẹ̀ ni ìbátan náà wí fún Bóásì pé,
Bẹ́ẹ̀ ni ìbátan náà wí fún Bóásì pé, Rà fún ara rẹ.
rà fún ara rẹ. Ó sì bọ́ bàtà rẹ̀.
Ó sì bọ́ bàtà rẹ̀.
Amen.
Amen.
Ẹ jẹ́ ká wo ohun tó ṣẹlẹ̀ yìí. Mo rò pé níjọ́ Sátidé, ohun tí ibi tá a ti gbé dánu dúró, òun náà ni wípé kí ni ká mọ ṣe ohun gbogbo bí ó ti tọ́ àti bí ó ṣe yẹ. Èyí ni ó mú kí ọkàn wa kí ó balẹ̀, òun ló mú kí ìtẹ̀síwájú rere kó máa dé bá ayé wa nínú gbogbo tí a bá ṣe. Òun ló mú kí a mọ dalábùkún fún ní gbogbo ọ̀nà wa, àti wípé Ọlọ́run fúnra ara rẹ̀ yóò túbọ̀ mọ ṣe wá ní ògo ju bí àwa gangan ṣe ní èrò láti rí ògo gbà lọ. Amen. So èyí tó ń sọ fún wa lónìí, a rí i pé nínú ẹsẹ̀ 6, ó sọ fún wa, a rí ibi tí èyí Bóásì, èyí bẹ́ẹ̀ sì pé ẹni tó súnmọ́ àwọn tó súnmọ́ ìbátan wọn, arákùnrin wọn, ìyẹn Elimeleki ju Bóásì lọ. Ẹ ká wo ìdáhùn lẹ́yìn gbogbo àròyé àti atótónu tí Bóásì ti ṣe tán. Ó ní kó rà fúnra rẹ̀, nítorí pé òun ò lè rà, kó wọ́n mọ́ bàa ba ilẹ̀ òun jẹ́. Amen. Tá a bá kíyèsí àárín, a rí pé gẹ́gẹ́ bí Bóásì ṣe jẹ́ olótìtọ́, bẹ́ẹ̀ náà ni èyí ìbátan yìí, òun náà ṣe kí ni o, ó jẹ́ olótìtọ́. Lọ́nà wo? Òun ní wípé ó rí pé kíní ó dára lótìtọ́, òun ló tọ́ sí lótìtọ́, ṣùgbọ́n níwọ̀nba tó ti rí wípé tóun bá rà, òun ò ní lè mójútó, yóò kàn bàjẹ́ ni, yóò sì, ìtí ó yẹ kó ṣẹlẹ̀ sí ni yóò ṣe kí ni o, ni yóò ṣẹlẹ̀ sí. Ó jẹ́ kó di mímọ̀ wípé òun ò lè rà. Nítorí pé tí a bá yẹ tó bá sọ pé kí òun má bàa ba ilẹ̀ òun jẹ́, yẹn ni pé tóun bá rà, tóun ò bá mójútó, orúkọ òun ni ó bàjẹ́, òun ni orúkọ rẹ̀ ní pè ní ilẹ̀ rẹ̀.
Tókọ rẹ̀ báyìí ti bàjẹ́ lóòótọ́, ilẹ̀ rẹ̀ ti bàjẹ́ dẹ́ nìyẹn, nítorí pé orúkọ ìdílé rẹ̀ ó ti di ìsọ̀ròdì sí, ó ti di ẹ̀gàn. Now, ìtọ́ túmọ̀ sí wípé ń jà fún orúkọ rere ara rẹ̀ àti ìdílé rẹ̀, ń jà fún orúkọ rere ìran rẹ̀. Kò ti torí wípé kíní ti dáa jù kó wá lọ sójú kò rí kò kú òun bẹ́ẹ̀ láti sọ wípé dandan àfi kó wo mu torí pé títí òun ní ṣe. Now, ìtọ́nà wa ń pè mí àti ẹ̀yin ṣàkíyèsí sí láàárín òun náà ni wípé kí ni ká mọ̀mọ́ sọ wípé ànígbà tí kí ni tó jẹ́ pé èmi ló tọ́ sí, títèmi ni, fún ìdí èyí dandan ni màá ṣe kí ni o, màá gbà, dandan ni màá ṣe kí ni o, màá mú, dandan ni kó wà ní ìkáwọ́ mi, níwọ̀n bá tó sì jẹ́ wípé ìwọ gángan mọ̀ wípé o ò lè ṣe ìtọ́jú rẹ̀. Nígbà tó mọ̀ pé o lè ṣe ìtọ́jú rẹ̀, kí ló dé tó yọ̀ǹda rẹ̀ kó wá ẹnìkan tó jẹ́ olótìtọ́ àti olódodo ènìyàn tí ó ní pàtàgbára láti lè ṣe ìtọ́jú rẹ̀, kó sì yọ̀ǹda rẹ̀ fún? Kí ni ń ṣẹlẹ̀ púpọ̀ nínú ayé ní ìkíà Áfíríkà ní kí lẹ̀ tí mọ́ ṣẹlẹ̀ jù? Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, wọ́n mọ̀ sọ pé kíní kíní wọn ni, àwọn làwọn ni, àwọn ló tọ́ sí. A sọ pé ìwọ kọ́ ló tọ́ sí, ṣùgbọ́n nǹkan tó ṣe kókó tó ṣe pàtàkì bẹ̀ ni pé ṣó lè mójútó? Ṣé tó bá wà ní ìkáwọ́ rẹ̀, ṣé kò ní bàjẹ́? Bó ni yóò ṣe mọ́ dàgbà sí? Bó ni yóò ṣe ní tẹ̀síwájú rere? Bó ni yóò ṣe mọ́ ṣoṣo rere? Bó ni yóò ṣe jẹ́ ohun tí yóò mọ̀ mú àlàáfíà wá fún gbogbo ènìyàn? Àti wípé kí ni, bó ni kò ṣe ní di ohun tí yóò ba orúkọ ìlú jẹ́, orílẹ̀-èdè jẹ́, àdúgbò jẹ́, ìdílé jẹ́, ẹbí jẹ́, ará àti ìjọ Ọlọ́run jẹ́, àti ẹgbẹ́ jẹ́ ní kókó. Tẹ́ bá lọ káàkiri lónìí nínú ayé, nínú ìjọ, nínú ẹgbẹ́, nínú ẹbí, nínú ará, ẹ kíyèsí àwọn ènìyàn, kò sí nǹkan tí wọ́n ń jà fún jù ipò orí. Àwọn kan tí àwọn ìdílé kan ti ń bẹ, ọjọ́ orí ni wọ́n máa ń jà sí. Náà tó bá ní ọjọ́ orí tí ipò tí ń bẹ́lẹ̀ yìí, tí ó bá jẹ́ ipò tó lè mójútó, kí ló tó filẹ̀ fún ẹni tí ó lè mójútó tí ó sì dáadáa? Wọ́n á mọ̀ sọ wípé nítorí pé ìwọ ti ní ọjọ́ lórí, so fún ìdí èyí ìwọ ló tọ́ sí láti wà ní ipò yẹn. Ipò tó tọ́ sí ọ, a sọ wípé ò lọ́jọ́ lórí, gbogbo ẹ̀ ló mọ̀ wípé o ní ọjọ́ lórí, ṣùgbọ́n ipò tí ò ń dù yẹn, o ò lè ṣàkóso ipò yẹn. Amen. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn ì fẹ́ gbà. Bẹ́ẹ̀ náà ni nínú ìjọ, ẹ rí ẹlòmíì yóò mọ̀ du ipò alága. Ipò alága tó sì ń dù náà ni kò lè darí ilé adìẹ débi pé yóò darí ènìyàn, ṣùgbọ́n òun yóò mọ̀ du ipò alága nítorí pé kí ni, owó ń bẹ lọ́wọ́ rẹ̀. Ẹlòmíì ò tẹ̀ lówó lọ́wọ́, ṣùgbọ́n nítorí pé ó ti lẹ́nu, ó ti mọ̀yàn, ó ti dá àwọn èèyàn tí wọ́n ń tì lẹ́yìn, tó yẹ pé gbogbo tó bá sọ báyìí, ó dà kò dà, kò sẹ́ni tí ó yẹ̀ wò. Yóò mọ̀ sọ pé dandan àpéyẹ pé òun ni ó jẹ́ alága. Ọ̀pọ̀lọpọ̀ sì ṣe bẹ́ẹ̀, wọ́n sì fọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ṣe bẹ́ẹ̀, wọ́n da ọ̀pọ̀lọpọ̀ ìjọ rú, wọ́n sì bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ nínú ìjọ, nítorí pé ipò tí kò tọ́ sí wọn ni wọ́n lọ fi tipá tìkúùkù lọ dun ipò, lọ gba ipò yẹn. Irú ẹ̀ náà ní í ṣẹlẹ̀ nínú àwọn ìdílé. Ọ̀pọ̀lọpọ̀ ìdílé, àwọn yẹn ń fi ọjọ́ orí tó olórí ẹbí. Níwọ̀n bá tó jẹ́ pé kí ni, kì í sọ ọjọ́ orí ẹ kí wọ́n fi tó. Tó bá sọ nípa olórí ẹbí, ta lẹni tí ó ní ẹ̀bùrẹ̀ tí pè òye àgbà? Ta lẹni tá lè pè ní àgbà ló yẹ kí wọ́n fi jẹ olórí ẹbí? Ṣùgbọ́n wọn ò wo ẹni tó jẹ́ àgbà láti fi yan olórí ẹbí. Kí ni wọ́n ń wò? Ọjọ́ orí ni wọ́n ń wò láti máa fi yan olórí ẹbí. Àwọn kò wo ọjọ́ orí, ṣùgbọ́n wọ́n ṣe kí ni? Wọ́n ń wo àpò. Ẹni tí àpò rẹ̀ bá wúwo dáadáa, yẹn ni pé ẹni tó bá lówó lọ́wọ́ ni wọ́n ń wò tí wọ́n fi yan olórí ẹbí. A rí pé kì í ṣe gbogbo nǹkan wọ̀nyí ló yẹ ká máa wò láti fi yan olórí ẹbí, alága, adarí ìjọ, olùṣọ́àgùtàn ìjọ, àbí alákòóso ohun kan èyí òkú kò yẹ, kò bá jẹ́ iléeṣẹ́, kò bá jẹ́ ẹgbẹ́, kò bá jẹ́ ẹbí, kò bá jẹ́ olórí níléèwé, olórí sùkúù, ọ̀gá iléèwé, àbí olórí kan níbi kan, níbi yòókù tá a ti fẹ́ yan alákòóso àbí olórí àbí aṣíwájú kan, kì í ṣe ọjọ́ orí Àbí àpò ló yẹ ká máa wò, ṣùgbọ́n ṣé ẹni yẹn kápá rẹ̀ láti lè ṣe dáradára? Amen. Ọ̀pọ̀lọpọ̀ wa ní kíni mo ti mọ́ ṣalábàápàdé rẹ̀ táwọn kan mọ̀ wò wípé kí ló tó fi jẹ́ pé òun nìkan ni. So kí ni wọ́n wá ṣe? Wọn àwọn kan wá dìde pé dandan dandan dandan, àfi káwọn náà kí wọ́n ṣe kí ni, kí wọ́n rí àwọn. Èmi sì ni èmi wọn bá tẹ̀mí òsì wá kéèyàn ò rí mi, kéèyàn ọmọ mi, èmi ì dá wọn lóhùn. Tí wọ́n bá ti sọ fẹ́fẹ́fẹ́, èmi ọ̀rọ̀ àti tètè kúrò níbẹ̀, ń fà ilẹ̀ fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn nǹkan tí wọ́n ṣe tó yẹ pé àwọn nǹkan yẹn ó ń gbèrú, ó ń gbèrú, ṣùgbọ́n lónìí púpọ̀ ti bàjẹ́, ó ti wó tán. Nítorí pé kí ni àwọn rí ní ìrírí wípé kí ni nǹkan yìí, nǹkan àṣehàn ni. Mo sì mọ̀ pé kì í ṣe àṣehàn. Nǹkan tí Ọlọ́run ọba ti fún yàn ṣe, kò sí ohun tán tó lè ṣe tí ó sì rí ṣe. Gbogbo nǹkan láyé tọ́lọ́run bá fún yàn ṣe nìyẹn máa ń rí ṣe. So fún ìdí èyí, láti jẹ́ni tí ó ń ṣàṣeyọrí ẹ̀rọ ní ipò kan, ọgbọ́rọ̀ jẹ́ni tó ń fi òtítọ́ àtòdodo àti ìbẹ̀rù Ọlọ́run ṣe ohun gbogbo. Ẹ jẹ́ ká wo ìbátan Alimeleki yìí. Ìjẹ́ pé òun tó súnmọ́ Alimeleki ju Bóásì lọ. Ẹ jẹ́ ká wo, ó jẹ́ olótìtọ́, ó ń jà forúkọ rere ara rẹ̀, ó ń jà forúkọ rere àwọn ìdílé rẹ̀. Number one, ìyàwó, ọmọ rẹ̀, láti dáàbò bò wọ́n pé kórúkọ wọn má bàjẹ́, kórúkọ àwọn ọmọ torúkọ tiẹ̀ bá ti bàjẹ́ nípa ìwà búburú tó wù, orúkọ ìyàwó àtàwọn ọmọ náà ṣe kí ni o, ó ti bàjẹ́. Tó torúkọ rẹ̀ àti àtàwọn ọmọ àti ìyàwó àtàwọn ọmọ rẹ̀ bá ti bàjẹ́, ó túmọ̀ sí wípé wọ́n ṣe ìdílé wọn, orúkọ wọn bàjẹ́, wọ́n mọ̀ dájú. Nísìnyí tó bá tún wá bàjẹ́, tí wọ́n pé ẹbí tó wà, yóò tún borúkọ ẹbí náà jẹ́. Ṣùgbọ́n nínú ẹbí nìsín, òun ni wọ́n mọ̀ dá yọ sọ́tọ̀ wípé olórí burúkú tó bà orúkọ ẹbí wa jẹ́ nìyí, tó jẹ́ káwọn èèyàn kan mọ forú burúkú wọ ẹbí wa. Ẹ jẹ́ ká wá dúró àwọn èèyàn tí wọ́n mọ̀ ṣépè fún. Bẹ́ẹ̀ náà ni àwọn ìyàwó àtàwọn ọmọ náà wọ́n mọ̀ ṣépè fún pé ẹni tí ń bà wá lójú jẹ́ nìyí. So èmi àti ẹ, Ọlọ́run pè wá sí àkíyèsí wípé ẹ jẹ́ kí a máa jà fún orúkọ rere. Ẹ̀gbọ́n tó sọ ni, ó ní orúkọ rere sàn ju wúrà àti fàdákà lọ. Bí wúrà àti fàdákà ṣe ṣe iyebíye tó, bó ṣe dára tó, ọ̀rọ̀ náà jẹ́ kó di mọ̀ wípé orúkọ rere ó dára ju gbogbo nǹkan wọ̀nyí lọ. Mo sì mọ tẹnumọ́ fún gbogbo fáwọn yẹn ní gbogbo gbà wípé kí ni, ẹ má jà fún orúkọ rere, nítorí pé kí ni, orúkọ rere ní gbènìyàn ga, orúkọ rere ní mọ́ ní sọ ènìyàn di ológo. Tó bá jẹ́ olórúkọ rere, gbogbo ẹnu mọ̀ fi ń sọ, gbọ́ mi, kò síbi tí ò lè lọ, kò síbi tí ò lè dé, kò síbi tí ò lè wọ̀. Yẹn jẹ́ number one. Number two, tó bá jẹ́ olórúkọ rere, ó rí wípé kí ni, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n mọ̀ rí ọ, wọ́n sì mọ̀ bọ́lá fọ. Kò sẹ́ni tí ó fẹ́ tẹ̀ ọ́ lójú mọ́lẹ̀. Táwọn kan bá tiẹ̀ ṣèṣì tí wọ́n dìde, tí wọ́n ṣe kí ni, tí wọ́n náà ń fẹ́ wọ nílẹ̀lẹ̀, tí wọ́n náà ń fẹ́ yẹ̀yẹ́ rẹ, ó rí pé àwọn yẹn ìtìjú yóò padà jẹ́ tiwọn padà, nítorí pé kí ni, Ọlọ́run fúnra rẹ̀ yóò dìde láti gbèjà rẹ̀ jà, nítorí pé kí ni, ó jẹ́ olórúkọ rere. Now, nítorí àkókò wa ti ń lọ, arákùnrin yìí ó jà fún orúkọ rere ara rẹ̀. Ó jẹ́ kó di mímọ̀ fún Bóásì pé òun ò lè rà á, kí Bóásì kó ti kí ni, kó rà, kó wọn bá balẹ̀ òun jẹ́, pé tóun bá rà, òun ó balẹ̀ òun jẹ́. Now, ebe àti ẹ, Ọlọ́run pè wá sí àkíyèsí wípé kí ni, nǹkan tí a bá lè ṣe, tá a bá rí ẹni tó lè ṣe, títí wa kọ́ láti máa sọ wípé bó ni tiẹ̀ ṣe jẹ́. Títí wa kọ́ láti máa sọ wípé yóò wà ní nǹkan tó ju tèmi lọ. Títí àtèmi kọ́ láti máa sọ wípé kí ni, nǹkan tó tọ́ sí mi, òun yóò wá sí kí ni, yóò máa jàǹfààní rẹ̀. No, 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 no. Bí n lè mójútó, bí agbára mi ò ká, ó sàn kó wà níkàáwọ́ mi kó bàjẹ́ ju wípé kí n yọ̀ǹda rẹ̀ fún lọ. Gbọ́ mi, ìbínú Ọlọ́run ó wà lórí wa, ìbínú Ọlọ́run ó wà lórí ayé irú ẹni bẹ́ẹ̀. Kò sí àní-àní tàbí ṣùgbọ́n. Ìbínú Ọlọ́run yóò ṣe kí ni, yóò wà lórí ayé irú ẹni bẹ́ẹ̀, nítorí pé kí ni, kò jẹ́ kí ògo àti ìyìn kó padà sọ́dọ̀ Ọlọ́run nípa yíyọ̀ǹda fún ẹni tí ó tọ́ sí láti jàǹfààní ohun kan àbí láti ní ohun kan, nítorí pé ó jẹ́ oníwọ̀bìà àti onílara ènìyàn. Èyí tó tún dàbí rẹ̀, òun náà ni wípé kí ni, èmi àti ẹ, Ọlọ́run fẹ́ kí a jẹ́ ẹnìkan tó jẹ́ wípé kí ni, Ó ń jà fún orúkọ rere ara rẹ̀ gẹ́gẹ́ bí ó ti sọ. Mọ́ ń la gbogbo, mọ́ ń sa gbogbo ipá àti agbára rẹ, kó sì mọ́ san gbogbo ọ̀nà láti rí wípé orúkọ rẹ kò bàjẹ́. Wípé orúkọ mi kò ṣe kí ni o, kò bàjẹ́. Nítorí pé tí orúkọ rẹ ò bá bàjẹ́, gbọ́ mi, kò síbi tó lè wọ̀, kò síbi tó lè dé, kò sí ohun tó lè ṣe. Wàá tún wá wo kinní kan tó tún dára ńbẹ̀ ni o. Torúkọ rẹ̀ bá bàjẹ́, ó rí i pé àwọn kan wà tí wọ́n mọ̀ ń sa gbogbo ipá àti agbára láti bà ọ́ lórúkọ jẹ́. Sọ wá rí àwọn tí wọ́n sa gbogbo ipá àti agbára wọn láti bà ọ́ lórúkọ jẹ́ yẹn, bí Olúwa ti ń bẹ, tẹ́mi rẹ̀ sì ń bẹ, wọn kò lè ríṣẹ́ ṣe lórí ayé rẹ̀. Nítorí pé kíni, Ọlọ́run yóò máa jẹ́ agbára fún ọ nígbà gbogbo. Ètò tó wá dàbí rẹ̀ ni wípé ó rí wípé gbogbo nǹkan tó bá dáwọ́lé yóò máa yọrí sí rere gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ ti wí. Ẹ gbọ́ tó sọ ni, ó ní yóò sì ṣe tí ìwọ bá gbọ́ ohùn Olúwa Ọlọ́run rẹ, tó sì ṣe gẹ́gẹ́ bí èyí tí mo pa láṣẹ fún ọ, ohun gbogbo tí ìwọ bá ṣe ni yóò máa ṣe déédéé. Gbogbo ìdáwọ́lẹ̀ yóò máa yọrí sí rere. Nípa fífi àyè lẹ̀ fún ẹni tó tọ́ sí láti mójútó láìsí láì fi ìlara bọ̀ ọ́, mọ̀ wípé kí ni, o tún ṣílẹ̀kùn rere, ayọ̀, ìgbéga fún ara rẹ ni, o tún fi ra yìí fún ara rẹ ni. Ẹ wo kí ni tí ń dá wàhálà lẹ̀ nínú ayé lọ́jọ́ tuntun ni. Wọ́n sọ pé ogun kan nílùú báyìí, ogun kan lónìí, lẹ́nu ọjọ́ méjì mo tún gbọ́ pé ìlú kan bẹ́ẹ̀ náà tí wọ́n tún fagídí gbé ẹnìkan kúrò lórí oyè. Kí ló fà á? Kò sí nǹkan méjì tó ń fà torí pé kí ni, ẹni yẹn kò ṣàgbára fún mọ́ láti ṣe ìjọba mọ́, ṣùgbọ́n nítorí pé kò fẹ́ fi àyè yẹn lẹ̀, ó takò, ó ṣàní dandan dandan dandan, òun ò ní kú níbẹ̀, wípé ikú nìkan ló lè gbóhùn kú lórí ipò yẹn, ikú nìkan ló lè gbóhùn kú bẹ́ẹ̀. Lónìí ńkọ́, àwọn yẹn ti fi tìpá tìkúùkù gbé kú bẹ́ẹ̀. Ẹ wá sọ fún mi, só níyì ni àbí ó jẹ́ ẹlẹ́yà? Ó jẹ́ bàbá ẹlẹ́yà, nítorí pé látọdún kelòó táwọn yẹn sọ pé sọ ìtòsí ẹni tó kó kú bẹ́ẹ̀ tí ò kú lónìí, ojú òní ọmọ fi wò ó. Tí wọ́n bá ń ṣèpàdé, mo ní lè pè sínú ìpàdé mọ́. Àwọn ìpàdé àwọn olórí burúkú lókùn tí ọmọ pè sí, ṣùgbọ́n ìpàdé àwọn olóríire, ibi tí wọ́n ti ń fẹ́ ìmọ̀ràn tó dára, irú àwọn ẹgbẹ́ wọn ìpè wọn síbẹ̀ mọ́. Wọ́n tó gbọ́sọ̀gbọ́sọ̀ òun gangan fúnra rẹ̀, orúkọ rẹ̀ ti bàjẹ́, kò fi àpẹẹrẹ rẹ̀ lélẹ̀ ní gbogbo àkókò tó wà ní ipò. Tí wọ́n bá rí àwọn ọmọ rẹ̀, wọn ò lè fojú rere wo àwọn ọmọ rẹ̀, nítorí pé òun ló fara ní àwọn aráàlú. Bẹ́ẹ̀ náà ní àdúgbò àti agbègbè, àtijọ́ àti ẹgbẹ́, àti ẹbí àti ará. Irú orúkọ wo la fi ń pè ọ́? Nípa ìwà rẹ, nípa ìṣe rẹ, nípa ìkọbiara sí ọmọ ẹnìkejì, àbí nípa ìgbésẹ̀ rẹ lórí àwọn nǹkan ẹ̀tọ́ tó tọ́ sí ọ àbí tó tọ́ sí ọmọ ẹnìkejì. Ẹ jẹ́ kí inú wa máa dùn láti máa yọ̀ǹda ohun tí ó tọ́ fún ẹlòmíràn fún láì mú ìnira kankan dání. Ẹ jẹ́ ká máa láyọ̀ láti máa jẹ́ olótìtọ́ àti ọdún dídùn nínú iwájú Ọlọ́run, láti máa fi ohun tó tọ́ fún ọmọ ẹnìkejì fún lọ́nà tó gbà tọ́, lọ́nà tó gbà yẹ. Ẹ sì jẹ́ ká máa jẹ́ olótìtọ́ lórí ohun gbogbo. Ìtọ́ bá lè ṣe rí wípé o lè ṣe, ìtọ́ bá lè ṣe rí wípé sọ, jẹ́ kó di mímọ̀ wípé o lè ṣe kí ni o, o lè ṣe. Tó bá wá lè ṣe, fi gbogbo ara àti gbogbo ọkàn pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run ṣe kí ni o, ṣe. Tó bá sì lè ṣe náà, ẹni tó bá lè ṣe, yọ̀ǹda rẹ̀ fún kó ṣe kí ni o, kó ṣe. Ó rí i pé nípa ṣíṣe eléyìí, kò sí tàbí ṣùgbọ́n, ìwọ gángan fúnra rẹ, ayé rẹ yóò mọ ní tẹ̀síwájú rere. Kó tó padà dúró, ẹ jẹ́ ká tún wo eléyìí. Nípa ṣíṣe eléyìí, kí ni tí ó máa ṣẹlẹ̀ nínú ayé rẹ? Ó rí wípé ẹni tí ó fa ìsílẹ̀ fún wípé, "Ah, nǹkan yìí o, lóòótọ́ èmi ló tọ́ sí, ṣùgbọ́n fún àǹfààní wípé ìní lè mójútó, mo yọ̀ǹda rẹ̀ fún ọ." Ó rí wípé kí ni, lóòótọ́ ó ti yọ̀ǹda rẹ̀ fún ẹlòmíràn o, ṣùgbọ́n ẹni tó yọ̀ǹda rẹ̀ fún o, nítorí pé òun náà jẹ́ olóòtítọ́ àti olódodo, ó sì nínú ìbẹ̀rù Ọlọ́run. Ó rí wípé àǹfààní tó wà nínú rẹ̀, bẹ́ẹ̀ ni ẹ bá ṣe ń jèrè sí, ìwọ náà máa jèrè nínú rẹ̀. Nítorí pé o jẹ́ olóòtítọ́ ní gbogbo ọ̀nà, so kò lè dọ̀la kẹ́ ẹ ríra yín, kẹ́ ẹ mọ mọ́ra yín lójú. Gbogbo èrè tó bá jẹ, ẹni ẹni ọmọ sọ pé, "Ah, ẹni tó sì tọ́ sí mi, ẹ jẹ́ kí èmi náà kí n ṣe kí ni, kí n fi nǹkan díẹ̀ ránṣẹ́ sí i, nítorí pé mo mọ̀ lóore." Ó dàbí ọ̀gá àtọmọṣẹ́ ni. Ọ̀gá tí tó bá ṣe dáadáa pẹ̀lú ọmọṣẹ́, tó bá mójútó ọmọṣẹ́ dáadáa, ǹjẹ́ tọmọṣẹ́ bá gba òmìnira, tọmọṣẹ́ bá bẹ̀rẹ̀ sí ṣe tiẹ̀, á rí i pé gbogbo ìgbà ni ọmọṣẹ́ yóò mọ̀ rántí ọ̀gá tí ọmọ sọ wípé, "Ah, ọ̀gá mi, ẹ jẹ́ kí n ṣe kí ni, Ẹ jẹ́ kí n lọ ṣe nǹkan kan, kí n lọ ṣẹ̀bùn fún un, nítorí pé gbogbo àkókò tó wà lọ́dọ̀ ọ̀gá yẹn, ọ̀gá yẹn ṣe dáadáa pẹ̀lú rẹ̀. Ọ̀gá yóò fara ní, kò sì ní wàhálà. Bẹ́ẹ̀ náà ni ọmọọṣẹ́ náà tí ò jẹ́ wàhálà fún ọ̀gá, á rí wípé kí ni ìjọ tí ọmọọṣẹ́ bá kú lọ́dọ̀ ọ̀gá, ẹ̀kọ̀ọ̀kan ọ̀gá ọmọ, ah, ọmọ dáadáa lọmọ yìí, ó sì kí ni, ẹ jẹ́ kí n wọ, ẹ jẹ́ kí n lọ bá ọmọ yìí wò. Ọ̀gá ó sì mọ ṣe nǹkan bí nǹkan ọwọ́ kúdúrú, yóò mọ̀ sọ pé ìyìn gbọ́dọ̀ lọ lọ́wọ́ lásán, nítorí pé ọmọ yìí dáa jù bẹ́ẹ̀ lọ. Tí a bá pàdé ara wọn níbikíbi yòówù tó bá ti pé pàdé ara wọn, á rí i pé ayọ̀ àti dúdú ni wọ́n fi mọ ṣe kí ni, wọ́n fi mọ yọ̀ mọ́ ara wọn. Ṣùgbọ́n tí ọ̀gá bá jẹ́ ọ̀gá búburú sí ọmọṣẹ́, àbí tí ọmọṣẹ́ jẹ́ ọmọṣẹ́ búburú sí ọ̀gá ní gbogbo àkókò tí wọ́n fi wà lọ́dọ̀ ara wọn, ìjọ tí wọ́n bá jọ yapa, tí ọmọṣẹ́ gbà òmìnira, á rí wípé kí ni, ọmọṣẹ́ gbogbo àti bá ti rántí ọ̀gá, èpè ni ọmọ fi ṣe kí ni o, ni ọmọ fi ránṣẹ́ sí i pé olórí burúkú ọ̀gá. Ó rò pé èmi kò lè jẹ́, èmi náà lè jọ̀gá tèmi ni, tó jẹ́ pé wàhálà nìkan pọ̀. Tó bá jẹ́ pé ọmọṣẹ́ náà ni ò ṣe kí ni, ni ò jẹ́ èèyàn rere ni, gbogbo àtọ́gà bá ti rántí lọ, ọmọ burúkú sọ̀rọ̀ pọ̀dọ̀ mi lòun ọmọ gbé lọ títí ni, tèmi náà ti di ọ̀gá ara rẹ̀ nísìn, òun náà yóò bá ń bẹ̀. So ìyẹn pé tí wọ́n bá tó ẹ̀tọ́ tó wá jẹ́ bàbá rẹ̀ ni pé tí wọ́n bá tó wá pàdé ara wọn, ẹ̀rín irọ́ ni wọ́n mọ̀ ṣe kí ni o, ni wọ́n mọ̀ rín síra wọn. Ṣùgbọ́n nínú ọkàn ara kálukú wọn, èpè ni wọ́n mọ̀ gbé ránṣẹ́ síra wọn. Ọ̀gá mọ̀ sọ pé ọmọ burúkú yẹn ni, ọmọṣẹ́ náà mọ̀ sọ pé ọ̀gá burúkú yẹn ni. Ṣùgbọ́n tí wọ́n bá rí àwọn, ẹ̀rín ni wọ́n mọ̀ fi pàdé ara wọn, ṣùgbọ́n nínú ọkàn wọn, èpè ni wọ́n fi ránṣẹ́ síra wọn. Ẹ wá wò bí wọ́n ṣe ń ṣe léyìí, ẹnì kìíní àti ẹnì kejì, wọ́n ń fi ogun jayé ara wọn. Ẹni tó bá wá jàre ẹnì kejì o, òun nìkan ni yóò tún máa lékè sí, nítorí pé ó jàre ẹnì kìíní ẹnì kejì rẹ̀. So ẹ jẹ́ ká jẹ́ ẹni tó ní ìwà rere, olórúkọ rere. Mo máa ń sọ ní gbogbo ìgbà, èèyàn búburú ni mí, ṣùgbọ́n mo máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún kinní kan, bí mo ṣe jẹ́ èèyàn búburú tó, Ọlọ́run ò jẹ́ kórúkọ mi ó bàjẹ́. Nítorí pé gbogbo ibi tí mo bá dé, wọ́n ṣe ìwọ̀nba tí Ọlọ́run fún mi lóore ọ̀fẹ́ ní ipá àtagbára láti lè jẹ́ olótìtọ́ pẹ̀lú gbogbo àwọn tí wọ́n bá dé, tí wọ́n bá wà pẹ̀lú wọn. Èyí ń fún mi ní àǹfààní láti jẹ́ pé lónìí, gbogbo ibi tí mo ti là kọjá, tí wọ́n bá lọ síbẹ̀ báyìí, ayọ̀ àti dídùn mo fi máa ń wọbẹ̀, tó jẹ́ pé kí ni, nítorí máa ń ṣe bọ́ bá ṣe wù mí níbẹ̀. Ṣùgbọ́n àwọn tí wọ́n jẹ́ èèyàn búburú sí mi ní gbogbo àkókò tí mo fi wà lọ́dọ̀ wọn yẹn, ní gbogbo àkókò tí mo fi nílà kọjá yẹn, àwọn tí wọ́n bá lọ sọ́dọ̀ wọn, ara máa ń tì wọ́n. So àwọn gangan wọn èyí àti pàdé mi, tí wọ́n bá ti rí mi báyìí, tí wọ́n bá ti súnmọ́ wọn, àwọn máa ń sún sẹ́yìn ni, nítorí pé kí ni, àti ojú mi máa ń jẹ́ ìnira fún wọn. Tí wọ́n bá kí wọn gan, ọ̀pọ̀lọpọ̀ àti dá mi lóhùn gan wàhálà ni. Kò sí nǹkan méjì tí wọ́n fà, nítorí pé kí ni, wọ́n rántí gbogbo nǹkan tí wọ́n ti fojú mi rí nígbà tí mo fi wà lọ́dọ̀ wọn tí mo nílà kọjá. Èmi sì ti gbàgbé. So àwọn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ tún máa ń rán mi létí gbogbo nǹkan wọ̀nyí. So nígbà tí mo ti rí báwọn, tí mo rí wípé gbogbo àti wọn bá tá bá ti pàdé, ara wọn ni wọ́n, wo ara wọn kì í nà. So kò yẹ kí n ní ìwúrí àti lọ sọ́dọ̀ wọn mọ́ láti mọ̀ yà. Ọmọ ìbẹ̀ tí wọ́n bá kọjá wájú rẹ̀ báyìí, mo máa ń ṣe kí ni, mo máa ń bá tèmi lọ, torí pé ìfẹ́ kó sínú ìrònú tí ò dáa. Ètò pé tá bá ti rí a, tó bá ti súnmọ́, tó bá ti kí, í máa rántí àwọn nǹkan tó ti ṣe kọjá. So yóò àdorí kodò. So mo eléyìí kò wá jẹ́ nǹkan tí, ó jẹ́ nǹkan tí èmúnú mi dùn. So tó bá ti dé àdúgbò bí táwọn ènìyàn wà, mo máa ń ṣe kí ni. So òjò túmọ̀ sí pé èmi ò, ara ò ní èmi láti padà lọ sọ́dọ̀ wọn láti lọ ṣe tó bá wù mí. Ń wọnú ṣọ́ọ̀bù wọn bó bá ṣe wù mí, ń ṣe gbogbo tó bá wù mí bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn gangan tí wọ́n ní ṣọ́ọ̀bù, tí wọ́n bá ti wà nínú ṣọ́ọ̀bù wọn, ara èrò wọn, wọn è mọ èwo ni wọ́n ṣe. Ṣé káwọn jókòó ni àbí káwọn dúró? Ṣé káwọn bẹ̀rẹ̀ ni àbí káwọn ṣe kí ni, káwọn jáde? Wọn è mọ ìjọba. Ẹlòmíì kan tí bá bá mi sọ̀rọ̀ pẹ̀lú bó ṣe lọ́jọ́ lórí tó, ìtumọ̀ kó lòlò sọ̀rọ̀. Nítorí pé kí ni, ìwà búburú tó ti wù kọjá, orúkọ rẹ̀ ti bàjẹ́. Èmi àti ẹ, Ọlọ́run pè wá sí àkíyèsí. Ẹ jẹ́ ká jẹ́ olórúkọ rere. Ẹ jẹ́ ká mọ̀ ṣe ń tọ́ da. Ń tọ́ bá tọ́ sọ́mọ ẹnì kejì, yọ̀ǹda rẹ̀ fún. Kò bá sì pé ìwọ ló tọ́ sí, nígbà tágbára rẹ̀ ti gbé láti lè mójútó yẹn, yọ̀ǹda rẹ̀ fún ẹni tágbára rẹ̀ gbé láti lè mójútó. Nínú ẹbí, ọ̀pọ̀lọpọ̀ ní àwọn èèyàn tí wọ́n fi jó lórí ẹbí tí wọ́n ti ba ẹbí jẹ́. Wo, a ti wà ní àkókò ìgbéga, àkókò ẹ̀rí, gẹ́gẹ́ bí wọ́n sọ pé òun ti mú wa wọnú yàrá ẹ̀rí lọ. Ó kù sọ́wọ́ rẹ, ó kù sọ́wọ́ mi, ó kù sọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa láti rí wípé kí ni, kálukú mójútó ọ̀rọ̀ ara rẹ̀. Bó bá ti fẹ́ kí Ọlọ́run máa ṣe ìyanu sí nínú ayé rẹ̀, bó bá ti fẹ́ kí ẹ̀rí rẹ̀ máa pọ̀ sí, ọwọ́ rẹ̀ ló wà. Bó bá ti fẹ́ pẹ́ sí nínú yàrá ẹ̀rí ìtọ́nà ti mú ọwọ́ yẹn, ọwọ́ rẹ̀ ló wà. Tó bá fẹ́ jáde padà Kó nu yàrá ẹ̀rí yẹn, ọwọ́ rẹ, ọwọ́ mi, yẹn pé ọwọ́ kálukú wa ló wà. Títí ẹ kò sí lọ́wọ́ mi, títèmi kò sí lọ́wọ́ rẹ. So ìwà rẹ, ìgbésí ayé rẹ, ìrìn àjò rẹ ni ó sọ bó ni ó sì pẹ́ nínú yàrá ẹ̀rí yẹn sí, bó ni nínú yàrá ẹ̀rí tó wà yẹn ó sì máa rí ẹ̀rí rere jẹ́ sí lójoojúmọ́, bó ni ọwọ́ ló sì máa jẹ́rìí agbára rẹ̀ nínú ayé rẹ̀ sí lójoojúmọ́. So ọwọ́ rẹ kálukú wa ni ó wà. So ní báyìí, á dànù dúró pẹ̀lú oore ọ̀fẹ́ tọ́lọ́run. Tó bá dọ̀la, á rí pé a máa tẹ̀síwájú nínú rẹ̀ nínú àwọn ẹsẹ̀ tó kàn. Ẹ jẹ́ kí n kó papọ̀ lẹ́ẹ̀kan náà kó kò mẹ́rin torí pé kò sí nǹkan tó rẹpẹtẹ nínú rẹ̀. A rí pé lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣe eléyìí tí wọ́n jólóòótọ́ tán, kí ni Bóásì ṣe? Kí ni ìbátan yìí ṣe? Ó bọ́ bàtà rẹ̀ sílẹ̀ ẹsẹ̀ kan láti fi fún Bóásì, nítorí pé nílẹ̀ Ísírẹ́lì nígbà yẹn, wọ́n ní bí wọ́n ṣe máa ń ṣe nìyẹn. So tí wọ́n bá ti, tọ́rọ̀ bá ti rí bá tán, ẹni àkọ́kọ́ tí nǹkan tọ́ sí yẹn láti fìdí rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ àti lódodo òun yọ̀ǹda rẹ̀, yóò wá bọ́ bàtà ẹsẹ̀ kan, yóò fún ẹni tí ó yọ̀ǹda nǹkan fún. Ẹni tí náà tóun náà gbà tá a fi nǹkan fún yẹn, òun náà bọ́ bàtà ẹsẹ̀ kan, yóò fi fún ẹni yẹn, wọ́n sì pàṣípàrọ̀ bàtà. Èyí ni ó ṣe ẹ̀rí dájú wípé lóòótọ́ àti lódodo wọn ò yanra wọn jẹ, ṣùgbọ́n wọ́n jọ sọ àsọyé pọ̀, wọ́n sì jọ sọ àsọyege láti rí wípé kí ni gbogbo nǹkan tí wọ́n ṣe yìí kò ní àbùkù àti àbàwọ́n kankan nínú. So ibi tí ẹsẹ̀ Bíbélì tó ti gbé dúró òun náà nìyí. Ló bá dọ̀la, a tẹ̀síwájú náà àwọn ẹsẹ̀ tó kàn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Mo sọ pé o ṣé fún ẹ̀kọ́ rẹ iyebíye tó ti fi bọ́ mi ní òwúrọ̀ yìí. Mo dúpẹ́ fún ohùn rẹ tó tún mú mi gbọ́ ní òwúrọ̀ yìí. Mo dúpẹ́ fún gbogbo ilẹ̀kùn ayọ̀, ilẹ̀kùn ìbùkún tó ti ṣí fún mi ní òwúrọ̀ yìí nípa ọ̀rọ̀ rẹ. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo béèrè fún agbára, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ nínú ayé mi. Mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ àti àánú tí mo rí gbà, èyí tí ojú rere àti ìyọ́nú rẹ láti lè gbọ́ ohùn rẹ, láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, fún àwọn ẹ̀kọ́ rẹ iyebíye tó ti fi bọ́ mi ní òwúrọ̀ yìí, láti fi ṣí gbogbo ṣíṣí ilẹ̀kùn ògo, ilẹ̀kùn ìgbéga, ilẹ̀kùn ṣe rere fún mi. Olúwa, mo sọ wípé o ṣé. Ayérayé, mo sọ wípé o ṣé. Ológo jùlọ, mo sọ wípé o ṣé. Olóore ọ̀fẹ́, mo sọ wípé o ṣé. Èmi, àní èmi ni mo bẹ̀rẹ̀, ó yá gba gbogbo ògo. Olúwa gba gbogbo ìyìn. Olúwa gba gbogbo ògo. Olúwa gba gbogbo ìyìn. Ògo ni fún orúkọ rẹ, Bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo sọ wípé o ṣé èyí fún ọ̀rọ̀ rẹ, èyí tí wọ́n fi sọ ayé mi di ọ̀tun, èyí tó fi ṣe ohun tuntun àrà nínú ayé mi, èyí tó fi ṣàṣepé ayọ̀ rere tuntun nínú ayé mi. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, èyí fún ọ̀rọ̀ rẹ iyebíye, èyí tí wọ́n fi sọ ayé mi di ọ̀tun, èyí fún ọ̀rọ̀ iyebíye, èyí tó fi sọ ọ̀rọ̀ mi di ọ̀tun, èyí tí wọ́n tó fi ṣe ohun tuntun àrà rere ayọ̀ nínú ayé mi, èyí tó tún fi mú kí ògo mi, ayé mi kó túbọ̀ mọ́ yọ tuntun, èyí tó tún fi sọ mí di ẹ̀dá tuntun mìíràn, èyí tí ó pọ̀ ní orere, tí ó sì mọ́ gbilẹ̀ ní orere. Ògo ni fún orúkọ rẹ, Bàbá. Ògo ni fún orúkọ rẹ, Ọmọ. Ògo ni fún orúkọ rẹ, Ẹ̀mí. Ayé rẹ, Bàbá, gba ọpẹ́. Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ìyìn yẹ ọ́, Bàbá, àní mo ti dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ògo yẹ Ọlọ́run ayé, mo ti dá gbogbo ìyìn àtọpẹ́ padà sọ́dọ̀ rẹ. Mo sọ pé kábíyèsí Ọlọ́run ayé, Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Olúwa gba ìyìn àtọpẹ́ mi, Olúwa gba ọpẹ́ àti ìyìn, Olúwa gba ìyìn àtọpẹ́ mi. Títí ayé lèmi ò mọ ìyìn lèmi ò gbórúkọ rẹ ga. Mẹ́ta lọ́kàn, gba ọpẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run òtítọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún jíjẹ́ olótìtọ́ rẹ sí mi láti mọ sọ mí di olótìtọ́ àti olórúkọ rere. Gba ọpẹ́ àti ìyìn. Ọlọ́run òtítọ́, mo dá gbogbo ògo àti ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ fún jíjẹ́ olótìtọ́ rẹ sí mi láti mọ sọ mí di olótìtọ́ àti olórúkọ rere ní gbogbo ọjọ́ ayé mi. Gba ọpẹ́ àti ìyìn. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, gbogbo ògo ìyìn ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé. Àní gbogbo ìyìn àtògo ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé. Èyí fún jíjẹ́ olótìtọ́ rẹ, èyí tí wò jẹ́ olótìtọ́ sí mi, àní láti mọ sọ mí di olótìtọ́ àti olórúkọ rere nígbà gbogbo ọjọ́ gbogbo nínú ayé mi nípasẹ̀ ọ̀rọ̀ rẹ. Ògo ni fún orúkọ rẹ, Bàbá. Ògo ni fún orúkọ rẹ, Ọmọ. Ògo ni fún orúkọ rẹ, Ẹ̀mí Mímọ́. Atóbi gba ọpẹ́. Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn.
Ògo ló yẹ Ọlọ́run ayérayé o, ìyìn ló yẹ Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo, àní fún jẹ́ lótìtọ́ tí wọ́n jẹ́ lótìtọ́, èyí tó fi sọ mí jẹ́ lótìtọ́, èyí tí wọ́n sì jẹ́ lótìtọ́ sí mi, àní láti mọ sọ mí ní olórúkọ rere nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Olúwa ò mọ̀ ṣe o, èyí lórí ẹlẹ́nu mọ̀ sọ wípé o ṣe àìmọ̀ ìgbà ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, ògo ni fún orúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, oore ọ̀fẹ́ àtàánú ẹ ni mo béèrè fún, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún, Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́, ṣàánú fún mi, dárí gbogbo àṣírí mi jì mí, sọ mi di mímọ́. Àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún, Bàbá, àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún ọmọ, nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jù ní orúkọ Jésù Kristi. Ó yá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá, sọ mi di mímọ́, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa, sọ mi di mímọ́, dárí gbogbo tí ń ṣàṣírí àṣẹṣe mi jì mí, Olúwa, sọ mi di mímọ́ nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ tó tayọ, tó ga jù, tó ìgbẹ́ tó lòdì wọn ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, fi ẹ̀jẹ̀ Jésù pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ ibi àdára búburú rẹ́ nípa mi, èyí òwúkòwù tá a kọ. Fi ẹ̀jẹ̀ Jésù Kristi fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi fi dá mi láre ní gbogbo ọ̀nà, níwájú ẹnikẹ́ni àti níbi gbogbo yòówù kó kí n lè dé láyé. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè. Nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, fi pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ yòówù kó wù tá a kọ nípa mi níbi ní búburú ní àdára, ó yá, fi pa wọ́n rẹ́. Àní gbogbo àkọsílẹ̀ yòówù kó wù tá a kọ nípa mi níbi ní búburú ní àdára sẹ́, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi pa wọ́n rẹ́. Olúwa, ẹ̀jẹ̀ Jésù fi pa wọ́n rẹ́. Ayé, ẹ̀jẹ̀ Jésù fi pa wọ́n rẹ́ nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ó yá, fi wẹ̀ mí mọ́, fi sọ mí mímọ́ láti irun orí mi dé àtẹlẹsẹ̀ mi. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ó yá, fi wẹ̀ mí mọ́, ó yá, fi sọ mí di mímọ́. Ayérayé Bàbá, mo béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi sẹ́, èyí tó sàn, ó yá, fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́ nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ. Ó yá, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni mo béèrè fún ọ. Ọlọ́run ayérayé, Ọlọ́run oore ọ̀fẹ́, Ọlọ́run àánú, Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́ o, ní orúkọ Jésù Kristi, ó yá, fi dá mi láre ní gbogbo ọ̀nà, níwájú ènìyàn gbogbo, níbi yòówù kí n lè dé láyé. Ó yá, fi ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá, fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá, fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá, fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá, fi dá mi láre. Fi sọ mi di mímọ́. Ó yá, fi pa gbogbo tí a kọ sílẹ̀ bí àti gbogbo tí a kọ nípa mi rẹ́. Olúwa, kí gbogbo ògo yóò lè máa jẹ́ tirẹ̀, Olúwa, ní orúkọ Jésù Kristi, kì í ṣe fún mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí fi lè máa jẹ́ olórúkọ rere ní gbogbo ọjọ́ ayé mi. Gbogbo tá à ń sọ wípé ọkùnrin ó jẹ́ olótìtọ́, ó jẹ́ olódodo, èyí tí ó mọ̀ wípé òun ò lè mójútó, ó tètè yọ̀ǹda rẹ̀ fún ẹni tí ó lè ṣe kíni o, tó lè mójútó. Kò wo wípé, ah, lóòótọ́ èmi ló tọ́ sí, ah, èmi ló tọ́ sí, gẹ́gẹ́ bí àwọn kan ṣe máa ṣe. Ń gbọ́, sọ ọmọ pé èmi lẹ̀gbọ́n rẹ ni, ọmọ pé mo jù ọ lọ ni, sọmọ, ah, ọmọ bàjẹ́ o, no, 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 no. No. Yàtọ̀ sóhun náà, Bóásì náà jẹ́ olótìtọ́ ni. Sọ pé ìjólótìtọ́ ẹnì kìíní àti ẹnì kejì, ẹ wo tó lọ bí jáde, ìgbéga àti oríire tó tayọ. Káwọ́ méjèèjì sókè. Láì sí agbára àti lẹ́mọ̀ àti ìjólótìtọ́ yóò nira. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí fi lè mọ jólótìtọ́ ní gbogbo ọ̀nà, èyí tí fi lè mọ gbé ìgbésẹ̀ tó tọ́ àti ìgbésẹ̀ tó yẹ láti máa jẹ́ olórúkọ rere níwájú rẹ àti níwájú ènìyàn gbogbo, Olúwa gbé wọ̀ mí. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Láti lè mọ jẹ́ olótìtọ́ àti olódodo nígbà gbogbo ní ọjọ́ gbogbo, láti lè mọ jẹ́ olórúkọ rere nígbà gbogbo ní ọjọ́ gbogbo, àìníbi gbogbo níwájú ìwọ Ọlọ́run àti níwájú ènìyàn gbogbo. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ẹlẹ́dàá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo Mo bèrè fún gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Àní láti mọ jẹ́ olótìtọ́ àti olódodo, àní olórúkọ rere nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, níwájú ìwọ Ọlọ́run alààyè àti níwájú ènìyàn gbogbo. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Wo, ó ṣe pàtàkì láti kún fún agbára àti ní ẹ̀mí mímọ́. Nítorí pé kí ni? Nígbà tí wọ́n bá ń sa gbogbo ipá àti agbára rẹ láti jẹ́ olórúkọ rere, láti jẹ́ olóòtítọ́ àti olódodo pẹ̀lú gbogbo ènìyàn, àwọn kan wà tí wọ́n mọ̀ kóra wọn jọ láti rí wípé àwọn ṣì ọ́ lọ́nà. Kí nìdí? Kì í ṣẹ̀bi wọn o, nítorí pé orúkọ tí wọ́n ti bàjẹ́. So àwọn wà lóńdó wípé kó orúkọ jẹ́ náà kó ṣe kí ni o, kó bàjẹ́. So gbogbo nǹkan tí wọ́n wá lè lò, gbogbo nǹkan tí wọ́n bá lè ṣe láti fi borúkọ rẹ jẹ́ wọn ni wọ́n á máa ṣe láti fi tì ọ́ ní gbogbo náà. Gbogbo àti wọ́n máa ṣe fẹ̀mí. Ṣùgbọ́n tẹ̀mí náà bá ti rí wọn, mo mọ́ dúpẹ́ lọ́rùn pé Ọlọ́run kì í dá mi dá ohun kan. Ní Ọlọ́run bá ti kò síbi tí mo fẹ́ lọ láyé, Ọlọ́run ṣáájú mi lọ. Tó bá ti mọ̀ pé ò ní sí níbẹ̀ pẹ̀lú mi, Olúwa má jẹ́ kí n lè lọ. Bẹ́ẹ̀ mi ṣe máa ń ṣe tèmi nìyẹn. Olúwa, ibi tí ó bá ti ní wà níbẹ̀, má jẹ́ kí n lè lọ síbẹ̀, má jẹ́ kí n lè débẹ̀. So káwọ́ méjèèjì sókè. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe òun ni mo béèrè fún. Èyí tí èmi ò fi lè mọ jẹ́ olótìtọ́ àti olódodo àti olórúkọ rere ní gbogbo ọjọ́ ayé mi, ní gbogbo ọ̀nà mi, tí kì yóò sẹ́nikẹ́ni tí ó lè sọ mí ní olórúkọ búburú àbí sọ mí donírọ́ àbí ẹlẹ́tàn. Olúwa gbé wọ̀ mí lójijì. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè gbé wọ̀ mí lójijì. Ayérayé o, àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè gbé wọ̀ mí lójijì. Ológo tó yògo, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè gbé wọ̀ mí lójijì. Èyí tí èmi ò fi lè mọ jẹ́ olótìtọ́ àti olódodo àti olórúkọ rere nígbà gbogbo ọjọ́ gbogbo níbi gbogbo ní gbogbo ọjọ́ ayé mi. Ìjẹ́ pé kì yóò sí ẹnikẹ́ni kan yòówù kó wù kó lè jẹ́, àbí ohunkóhun kan èyí tí ó lè sọ mi di olórúkọ búburú, àbí tí ó lè sọ mi di àní onírọ́ àbí ẹlẹ́tàn àbí aláìrékérekè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ. Agbára rẹ ni mo béèrè fún, bàbá, yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè gbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi lè mọ jẹ́ olórúkọ rere àní olótìtọ́ àti olódodo nígbà gbogbo, tí ohunkóhun àbí ẹnikẹ́ni kò fi lè ṣì mí lọ́nà àní láti mọ kó àti kúrò nínú ìwà rere àti òtítọ́ àti òdodo rẹ ni. Bàbá, kún mi fún ẹ̀mí rẹ. Èyí tẹ́nikẹ́ni ò fi ní ṣe àbí ohunkóhun kò ní lè ṣe láti bà mí lórúkọ rere mi jẹ́. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ ṣe ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe ni mo béèrè fún. Mo fẹ́ jẹ́ olórúkọ rere, mo sì fẹ́ jẹ́ olóòótọ́ àti òdodo ní gbogbo ọ̀nà mi, gẹ́gẹ́ bí ìfẹ́ ìwọ Ọlọ́run alààyè. Iná ẹ̀mí mímọ́ àti agbára tí mo nílò láti lè pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti òye àti ìmísí rẹ, láti lè mọ jẹ́ olórúkọ rere àti olóòótọ́ àti olódodo ènìyàn níwájú ìwọ Ọlọ́run alààyè àti níwájú gbogbo ènìyàn. Olúwa gbé wọ̀ mí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo fi gbé wọ̀ mí lójijì. Ìwọ tó ní gbogbo ògo àti tí kì í gbé ògo rẹ pẹ̀lú, àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo fi gbé wọ̀ mí lójijì. Ìwọ Ọlọ́run tí fọba jẹ tí ń rọba lórí alágbájá nìkan ló lè ṣẹ́gun. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo fi gbé wọ̀ mí lójijì. Àní gbogbo ọjọ́ ayé mi, èmi fẹ́ jẹ́ olótìtọ́ àti olódodo àti olórúkọ rere. Àní èmi ò fẹ́ sí lára àwọn olórúkọ gbogbo àwọn ẹlẹ́tàn, àwọn ẹlẹ́yà ẹlẹ́yà rékèrèké. Bàbá, yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Èyí tí èmi lè mọ jẹ́ olóòótọ́ àti olódodo olórúkọ rere nígbà gbogbo gbogbo ọjọ́ ayé mi. Àní nípa gbígbé ìgbésẹ̀ tó ìgbésẹ̀ tó gẹ́gẹ́ bí ìfẹ́ ìwọ Ọlọ́run alààyè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, mo bèrè gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, mo bèrè gbé wọ̀ mí lójijì. Ayé, àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, mo bèrè gbé wọ̀ mí lójijì. Ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wo, tún àdúrà yẹn gbà, béèrè fún agbára àti ẹ̀mí mímọ́. Ṣé kí n sọ kíkan fún ọ? Sórí tí o bá jẹ́ olórúkọ rere, tó jẹ́ olótìtọ́, ègún àti èpè àti májẹ̀mú ìran, ọ̀tá, gbogbo àwọn ẹni ibi, agbára wọn sọnù lórí ayé rẹ, wọn ì ní pàtàkì lórí ayé rẹ. Nítorí pé sẹ́ni gbogbo àwọn yẹn, ẹ̀sùn ni wọ́n máa ń rí kà sí lọ síyàn lọ́rùn láti fi ṣe ìdájọ́ ènìyàn, láti fi jàre èèyàn, láti fi bà ti ènìyàn jẹ́. Ṣùgbọ́n níwọ̀n bá tí wọ́n bá ti jẹ́ olótìtọ́ àti olódodo tó jẹ́ olórúkọ rere, kò sí bí wọ́n ṣe fẹ́ ṣe, wọn ò lè rí tiẹ̀ bàjẹ́.
Wọ́n máa sa gbogbo ipá àtagbára wọn, ṣùgbọ́n wọn ò ní lè ríṣẹ́ ṣe lórí ayé rẹ, nítorí pé kí ni? Agbára kan wà nínú ayé rẹ tí yóò mọ sọ ọ́ di aṣẹ́gun àti iná àti àrá àtòrò níwájú wọn, nítorí pé o jẹ́ olótìtọ́ àti olódodo àti olórúkọ rere àti ẹni tó ṣe kí ni, tó ń jẹ́, tó ń gbé oṣù gbogbo nínú ìfẹ́. Káwọ́ méjèèjì sókè, a lọ nígbà kẹrin. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, èyí tí mo fi lè máa gbé àwọn ìgbésẹ̀ tó tọ́ àti tó yẹ ní àsìkò tó tọ́ àti àsìkò tó yẹ. Olúwa gbé wọ̀ mí. Èyí tí mo fi lè máa gbé àwọn ìgbésẹ̀ tó tọ́ àti ìgbésẹ̀ tó ṣe kí ni o, tó yẹ ní àwọn àsìkò tó tọ́ àti ní àwọn àsìkò tó yẹ, Olúwa gbé wọ̀ mí. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ, èyí tí èmi fi lè máa gbé ìgbésẹ̀ tó tọ́ àti ìgbésẹ̀ tó yẹ ní àwọn àsìkò tó tọ́ àti ní àwọn àsìkò tó yẹ. Olúwa gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa kún mi fún agbára rẹ. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ dà? Olúwa gbé wọ̀ mí lójijì. Ọlọ́run ayérayé, iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo gbé wọ̀ mí lójijì, èyí tí mo fi lè máa gbé àwọn ìgbésẹ̀ tó tọ́ àti àwọn ìgbésẹ̀ tó yẹ, àìní àwọn àkókò tó tọ́ ní àwọn àkókò tó yẹ ṣe. Olúwa wọ̀ mí ní agbára. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa wọ̀ mí ní agbára. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa wọ̀ mí ní agbára. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ, mo bèrè, gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ṣe, Olúwa gbé wọ̀ mí lójijì. Olúwa nínú rẹ sọ mi dálágbára àti aláṣẹ tó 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 àṣẹ tó dáṣẹ wọ nínú rẹ. Olúwa, láti lè mọ gbé ìgbésẹ̀ tó tọ́ àti ìgbésẹ̀ tó yẹ ní àwọn àkókò tó tọ́ àti ní àwọn àkókò tó yẹ. Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa kún fún agbára rẹ. Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa kún fún agbára rẹ. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń lọ nígbà ìgbà karùn-ún, káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi mọ̀ pọ̀ ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye àti ní ìmísí rẹ̀, láti lè mọ̀ mọ àwọn àkókò wo àti irú ìgbésẹ̀ wo ló yẹ kí n máa gbé ní àwọn àkókò kọ̀ọ̀kan. Amen. Láti lè mọ̀ mọ àwọn àkókò wo àti irú ìgbésẹ̀ wo ló yẹ kí n máa gbé ní àwọn àkókò kọ̀ọ̀kan. Èèmọ̀ bóyá tí mo sọ yé wa. Ayé kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, nítorí pé kí ni? Sẹ́ni àwọn àkókò kan bẹ tó yẹ kí o gbé ìgbésẹ̀ kan, ṣùgbọ́n tí èèyàn bá ní òye àti ìmísí àtọgbọ́n àti ìmọ̀ Ọlọ́run alààyè, èèyàn ò ní mọ̀. So àkókò yóò ti kọjá kí èèyàn tó gbé ìgbésẹ̀ yẹn, ọ́ kéèyàn gbé ìgbésẹ̀ yẹn ṣáájú àkókò yẹn. So kò lè bára wọn, kò lè bára wọn. Àwọn kan bẹ tí èèyàn bá sí ní àkókò, àwọn ìgbésẹ̀ kan bẹ tí èèyàn bá gbé ṣáájú àkókò rẹ̀ àbí lẹ́yìn àkókò rẹ̀ kì í bára wọn, tó yẹ pé déédéé àkókò yẹn gangan ló yẹ kéèyàn gbé. Irú rẹ̀ ní ìgbà tó bá wà pẹ̀lú àwọn alárekérekè, àwọn ẹni ibi. So àwọn ìgbésẹ̀ kan bẹ tó gbọ́dọ̀ gbé láti pé kó má bàa fi titi wọn kó bá titi ẹ. Ṣùgbọ́n àwọn ìgbésẹ̀ yẹn, tó bá kún fún ọgbọ́n àti ìmọ̀ àtòyè àti ìmísí Ọlọ́run àtàgbára Ọlọ́run alààyè, ò lè dá wọn mọ̀. Èkó ti bàjẹ́ tán kó tó mọ̀ pé, "Ah, ọmọ yẹ kí n gbé ìgbésẹ̀ báyìí ló yẹ kí n gbé." Ṣùgbọ́n tí agbára Ọlọ́run àti ìmísí, ọgbọ́n àti ìmọ̀ tí bá ti wà fún ọ lọ́gán, ó máa mọ ìgbésẹ̀ tí ó gbé, ó sì máa gbé ìgbésẹ̀ lójú ẹsẹ̀, ó sì rí wípé àwọn yẹn wọ́n padà dọ́wọ́ bojú ni. Káwọ́ méjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, ìgbà karùn-ún ni o. Ayérayé, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ sẹ́ni mo béèrè fún, èyí tí mo fi lè máa pọ̀ ní ojoojúmọ́ sí ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ̀, láti lè máa mọ ìgbésẹ̀ tó yẹ kí n gbé ní àwọn àkókò tó yẹ, èyí tí sì lè máa gbé wọn ní ojoojúmọ́ bó tó àti bó ṣe yẹ fún ògo àti ní ògo rẹ̀. Gbé wọ̀ mí. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, ó yá gbé wọ̀ mí lójijì. Ayé kún mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ ṣe. Ẹlẹ́dàá kún mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi máa pọ̀ sí ní ojoojúmọ́ ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye, ní ìmísí rẹ̀ àti àṣẹ rẹ̀ pẹ̀lú. Olúwa kún fún ẹ̀mí àti agbára rẹ̀. Ẹ̀yà kún fún ẹ̀mí àti agbára rẹ̀, èyí tí mo fi lè máa mọ ìgbésẹ̀ tó yẹ kí n gbé ní àwọn àkókò kọ̀ọ̀kan, èyí tí mo sì máa gbé wọn ní àsìkò tó yẹ, ní àsìkò tí ó wọ̀. Ọlọ́run ayé kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayé kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe. Olúwa, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi máa pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti ìmísí rẹ̀, láti máa mọ àwọn ìgbésẹ̀ yẹ kí n gbé ní àwọn àkókò kọ̀ọ̀kan, ní àwọn àsìkò tó bá yẹ àti ní àwọn àsìkò tó wọ̀ yẹ. Ọlọ́run ayérayé bàbá, ó yá kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, ó yá kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Iná ẹ̀mí àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Tí gbogbo tó fi yá kún fún ẹ̀mí àti agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi máa lé bá, tí sì máa gbà padà, tí sì máa gbé ohun rere ṣe. Agbára tí fi máa lé bá, tí fi máa gbà padà, tí sì fi máa ṣe rere pẹ̀lú, láì mú ìnira àti ìdíwọ́ kankan dání, nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀. Bàbá, gbé wọ̀ mí lójijì. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi fi mọ lé bá, èyí tí èmi fi mọ gbà padà, èyí tí èmi sì mọ ṣe rere pẹ̀lú nínú rẹ̀, nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́ àti òtítọ́ àti òdodo rẹ àti ìfẹ́ rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún sẹ́, lórúkọ Jésù, á gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódidi. Èyí tí èmi fi mọ lé bá, èyí tí èmi sì mọ gbà padà, èyí tí èmi sì mọ ṣe rere pẹ̀lú rẹ̀. Olúwa, nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àti ìṣèrànlọ́wọ́ àti ìṣelógo rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, àyà kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, àtúnfi kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ́ lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà keje. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀. Sórí gbogbo ẹ̀, gbogbo ẹ̀, ẹ rí i pé ibi ìkórè là ń parí rẹ̀ sí. Ìtọ́ pọn dandan ní fún ènìyàn ni pé lẹ́yìn gbogbo ẹ̀, o gbọ́dọ̀ jẹ́ ẹni tí ń kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀. Nítorí pé ìkórè rẹ̀ yẹn, òun ni yóò mú kí ìwọ náà kó lè jíṣẹ́ ayọ̀ tọ́lọ́run rán wá sínú ayé fún àwọn tó tọ́ sí. Ìkórè ayọ̀ rẹ ni yóò sọ ìwọ náà jẹ́ ẹni tẹ́ pé kí ni yóò gba ayé àwọn mìíràn là kúrò nínú ìkorò. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi mọ kórè ayọ̀ nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, nínú ìrìn àjò mi gbogbo lọ́pọ̀lọpọ̀, tó bẹ́ẹ̀ débi pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n tún mọ jàǹfààní láti inú ìkórè mi, láti lè di aṣẹ́gun tó lè sọ àtàláyọ̀, láti mọ ìyorúkọ lógo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún, gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún, gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lódidi. Èyí tí èmi fi mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àní tó bẹ́ẹ̀ gẹ́ tí kì yóò sáré àṣìgbà. Èyí tí mo fi mọ kórè ayọ̀, kórè ògo, èyí tó ga tó pọ̀ tí ò dákọ̀ tí ò ní pẹ́ tí ò lójú wọn lọ́pọ̀lọpọ̀ nípa agbára àti àṣẹ rẹ, tó bẹ́ẹ̀ gẹ́ débi wípé àyè ò ní sí láti gbà, tí ó sì mọ mú kí ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn pẹ̀lú, àní kó mọ gba ìyanu, kó mọ gba ìyípadà rere, àní kí ayé ó sì mọ kó láti mọ yìn Ọlọ́run, láti mọ gbórúkọ lọ́wọ́ Ọlọ́run ga. Bàbá, kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo fi fẹ́ gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo fi fẹ́ gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo fi fẹ́ gbé wọ̀ mí lódidi, bàbá. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo fi fẹ́ gbé wọ̀ mí lódidi. Ẹlẹ́dàá, a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ọ̀yá, gbogbo ọ̀run ṣe rere mi, ilẹ̀kùn ìbùkún àti ìgbéga mi, ọ̀yá ṣí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, pẹ̀lú àṣẹ àti agbára Ọlọ́run alààyè, mo wọnú májẹ̀mú àti agbára ọ̀rọ̀ Ọlọ́run alààyè lọ. Nítorí pé Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. A sì kọ́ nípa tèmi pé Olúwa yóò ṣe gbogbo ti tèmi ní àṣepé, èyí tó sì ṣe tèmi ní àṣepé nípa agbára àti oore ọ̀fẹ́ àti àánú rẹ̀ tó ga jù lọ. Ọ̀yá, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, gbogbo tí ń ṣe ilẹ̀kùn ire, ayọ̀, ìgbéga àti ìṣelógo mi, ọ̀yá ṣí ní orúkọ Jésù Kristi. Mo ní o ṣí ní orúkọ Jésù Kristi. Àní o ṣí ní orúkọ Jésù Kristi. Mo ní o ṣí ní orúkọ Jésù Kristi. Àní gbogbo ọ̀nà, àní o ṣí ní orúkọ Jésù. Àṣẹ ni o, kì í ṣàbá. Ọ̀yá ṣí ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbọ́ ìwọ oṣù kẹsàn-án, àní gbogbo ire ayọ̀ mi, gbogbo ẹ̀tọ́ mi, gbogbo ìpín mi, gbogbo ìṣerere mi nínú ọ̀sẹ̀, nínú oṣù yìí, láì kù síbi kankan, ọ̀yá bẹ̀rẹ̀ sí kó lé mi lọ́wọ́ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbọ́ ìwọ oṣù kẹsàn-án, àní gbogbo tí ń ṣe ire ayọ̀ mi, ìgbéga mi, àṣeyọrí mi, ògo mi àti ìbùkún mi, àní gbogbo ọ̀rọ̀ rere mi pátá, àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ọ̀yá ní bẹ̀rẹ̀ sí kó lé mi lọ́wọ́. Àní nínú ìrìnàjò ọ̀sẹ̀ yìí, àní gbogbo ìrìnàjò oṣù yìí, ọ̀yá bẹ̀rẹ̀ sí kó lé wọn lé mi lọ́wọ́. Ní àní tó láì ṣe, ọ̀yá bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́. Àní ní àní tó láì ṣe, ọ̀yá bẹ̀rẹ̀ sí kó wọn lọ́wọ́. Èmi ń padà ṣe mi ọ̀dà lábàá oṣù kẹsàn-án, àní gbogbo tó jẹ́ ire ẹ̀tọ́ mi, ìpín mi, ayọ̀ mi, ìgbéga mi, àṣeyọrí mi, ògo mi, ọ̀yá bẹ̀rẹ̀ sí kó mi lọ́wọ́ báyìí, ọ̀yá kó lé mi lọ́wọ́ báyìí. Àní gbogbo ọ̀yá kó mi lọ́wọ́, àní pẹ̀lú àìsàn ọ̀yá tó wà kó mi lọ́wọ́, àwọn kó lé mi lọ́wọ́. Àní ní àìsàn ọ̀yá bẹ̀rẹ̀ sí kó lé mi lọ́wọ́, ọ̀yá bẹ̀rẹ̀ sí dá gbogbo tí ń ṣe ire mi fún mi bẹ́ẹ̀, mẹ́jà gbogbo ṣe ayọ̀ mi sọ́dọ̀ mi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àṣẹ ni mo pa, mi ò dá lábàá, ògo ayé mi, ọ̀yá, mọ̀ búyọ ju tàtẹ̀yìnwá lọ, ju tàwọn ọ̀sẹ̀ oṣù tó ti kọjá lọ. Ògo ayé mi ṣe kí ni o? Búyọ. Bí ọjọ́ òní ṣe ń yọ tuntun, ọ̀yá, ìwọ náà mọ̀ yọ tuntun. Bí òòrùn tòní ó ṣe yọ tuntun tó tún lógo ju tàtẹ̀yìnwá lọ, ọ̀yá, ìwọ náà mọ̀ yọ tuntun tó tún lógo ju tàtẹ̀yìnwá lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, Ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ògo ayé mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa ní ẹnu mi. Èmi ọ̀dálábà, àṣẹ ni mo pa. Gbọ́ ọ̀rọ̀ Olúwa ní ẹnu mi, nítorí pé Olúwa ti ṣe gbogbo tí ṣe tèmi ní àṣepé, nítorí pé Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ, àti wípé ó sọ wípé òun dá mi togotogo. Ìwọ ògo ayé mi o, bí ọjọ́ òní ṣe yọ tuntun, ó yá bẹ̀rẹ̀ sí ní yọ tuntun, bẹ̀rẹ̀ sí fọ́ tuntun, bẹ̀rẹ̀ sí gbilẹ̀ ní ọ̀tun, bẹ̀rẹ̀ sí gbòòrò ní ọ̀tun, ó yá bẹ̀rẹ̀ sí fọ́ níbi gíga ní ọ̀tun fún mi ní orúkọ Jésù Kristi. Bí òòrùn tòní ó ṣe yọ, àní tí ó yọ tuntun ju àti ọjọ́ yòókù lọ, ó yá, àní ògo ayé mi, èmi ìdálábà, àṣẹ ni mo pa o, ó yá bẹ̀rẹ̀ sí yọ tuntun, bẹ̀rẹ̀ sí fọ́ tuntun, bẹ̀rẹ̀ sí ga ní ọ̀tun, bẹ̀rẹ̀ sí gbilẹ̀ ní ọ̀tun, àní fún mi nígbà gbogbo. Ayé mi yá kó bẹ̀rẹ̀ sí fún ògo tuntun ní gbogbo, àní kí ògo, ògo, ògo tó ga tó kí mọ̀ tí ní ògo bọ́ọ̀lù ògo náà bọ́ọ̀lù náà, àní kí sì mọ̀ náà èrè tó ga tó lógo jù nípa agbára àti àṣẹ rẹ̀ ní orúkọ ti Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́ wá, láti Síónì wá, ìṣẹ̀lẹ̀ tó máa ṣe tá fi pàdé ara wa, ó yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Gbọ́ mi, gbàdúrà yìí dáradára, nítorí pé kí ni àwọn kan lọ́lọ́run ti ṣètò nítorí títí ẹ láti jẹ́ olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún ọ, ló jẹ́ kó jáde nínú ìwé mímọ́ wípé òun ó ràn ìrànlọ́wọ́ láti ibi mímọ́ wá, òun ó sì tì ọ́ lẹ́yìn láti Síónì wá. So àwọn wo, àwọn wo, ibo ni wọ́n wà? Nǹkan kan náà ṣẹlẹ̀, ó lè mọ̀ wọ́n, yìí lè mọ̀ wọ́n, kò sẹ́ni tó lè mọ àwọn tiẹ̀. So tìmọ̀ nǹkan kan ní ó ṣẹlẹ̀ tí kálukú fi pàdé ẹni títí ẹ̀, olóore, aláàánú, alátìlẹ́yìn rẹ̀. So gbàdúrà yẹn dáadáa. Gẹ́gẹ́ bí Ọlọ́run sì gbé ìwọ kalẹ̀ láti jẹ́ olùrànlọ́wọ́ fún àwọn kan, alátìlẹ́yìn fún àwọn kan, bẹ́ẹ̀ lọ́lọ́run tó gbé àwọn kan kalẹ̀ láti jẹ́ olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún wọn náà àti fún èmi náà. So fún ìdí èyí, gbàdúrà, kí ni tí ó ṣẹlẹ̀ tí kálukú ó fi pàdé olóore àtàlánú rẹ̀? Olúwa, láti àkókò rẹ̀ mọ́ sọ̀rọ̀ àti tẹ̀lé akọ́bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó, àní ìṣẹ̀lẹ̀ wo ló máa ṣẹlẹ̀? Àní kí ni ìṣẹ̀lẹ̀ náà tí ó ṣẹlẹ̀? Àbí kí ló náà tí ó ṣẹlẹ̀? Èyí tí ó mú kí èmi àti ẹ̀yin, èyí tẹ́ ẹ jẹ́ olóore, aláàánú, olùrànlọ́wọ́ mi, láti sọ mí di ògo ńlá, láti sọ mí di ogun ńlá, láti sọ mí di ẹni òkè, láti sọ mí di aláṣeyọrí, oríire ayọ̀, láti mọ gbogbo rere mi láti mú ṣe, láì mú ní àṣìdàmú kankan dání, èyí tẹ́nikẹ́ni ò lè jì lọ́wọ́ àbí takò àbí ní lára mọ́. Ó yá, ní orúkọ Jésù, mọ́ pa ní àṣẹ o, ó yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ láti fi pàdé ara wa, èyí tẹ́ fi tọ̀ mí àbí tí fi tọ̀ yín lọ, àbí tẹ́ fi ṣẹlẹ̀ pàdé ara wa, àbí tẹ́ fi sí ìrọ̀lẹ́, àbí tẹ́ fi sí etí èyí yóò fi sí sí mi. Ní orúkọ Jésù, ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ní orúkọ Jésù, àní ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ní orúkọ Jésù, ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ní orúkọ Jésù, ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àṣẹ ni orin sábà ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin ọ̀tá ògo, ẹ̀yin ọ̀tá àṣerere, ẹ̀yin ọ̀tá àṣeyọrí, mo kàn yín mọ́, mo kàn yín, mo kàn yín pa ní orúkọ Jésù àti yín àtagbára yín. Ó yá, ẹ run dànù, ẹ ṣòfò dànù. Mo kàn yín pa pẹ̀lú agbára àti májẹ̀mú Ọlọ́run alààyè tó borí gbogbo agbára. Ó yá, àti ẹ̀yin àti gbogbo agbára yín, ẹ ṣe kí ni o? Ẹ run dànù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin ọ̀tá ògo àti àṣeyọrí àti ìṣerere mi, àní gbogbo ẹ̀yin abínú ògo àti ìṣerere àti ìrere mi gbogbo pátá, ní orúkọ Jésù Kristi, àti ẹ̀yin àti gbogbo agbára yín, nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè, mo wọnú májẹ̀mú àti agbára Ọlọ́run, mo kọlù yín. Àní agbára tó borí gbogbo agbára, ìyẹn agbára Ọlọ́run alààyè, àní orúkọ Jésù Kristi, mo wọnú rẹ̀ lọ, ó yá, mo kàn yín pa, àní mo kọlù yín, mo kàn yín pa, mo kọlù yín, àti ẹ̀yin àti gbogbo ẹ ṣègbé, ẹ run dànù, ẹ ṣègbé, ẹ run dànù. Ẹni yòówù kó wù kẹjẹ kọ̀ọ̀kan mi, ìgbìmọ̀ yóò kó kẹjẹ, àní kọ̀ọ̀kan mi, àní ẹ run dànù, àní ẹ ṣègbé, àní ẹ run dànù, ẹ ṣègbé ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù nìkan. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé ìwọ gbọ́ àdúrà mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ọ̀sẹ̀ tó ti ṣe ní ọ̀sẹ̀ rere fún mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ìgbéga gbogbo èyí tí ó jẹ́ tèmi nínú ọ̀sẹ̀. Bákan náà, máa tún tẹnumọ́, Olúwa, wá túbọ̀ máa gba ògo ju bó ṣe ń gba ògo lọ. Jẹ́ kí gbogbo ògo yìí kó tó máa jẹ́ tèmi. Wá túbọ̀ sọ agbára àti àṣẹ àti ní ìmọ̀ ẹ̀ka rẹ̀ láti mọ kọ́, láti mọ tọ́, láti mọ dára ju bó ṣe ń ṣe lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo ògo yẹn lá padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Nítorí pé ìwọ nìkan ló ní ògo àti ìwọ kì í pé ògo pẹ̀lú, nítorí pé ìwọ ń gba gbogbo ògo. Ìbà rẹ mo ṣe, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Lẹ́ẹ̀kan sí, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo tún fẹ́ wá tún mọ gba ògo igbó sí gba ògo lọ. Ìwọ tó ti ṣàṣepẹ́ nínú ayé wa ní òní, ìwọ tó tún tẹ̀síwájú láti mọ ṣàṣepẹ́ nínú ayé wa, nítorí pé nínú ọ̀sẹ̀ gbogbo wa pátápátá, àtàwa tá a wà níbí, àtẹni tí wọ́n gbọ́ wa, tí wọ́n wò wá, gbogbo wa pátá la máa ní ẹ̀rí ayọ̀ ní ọ̀tun ju àwọn oṣù tó ti kọjá.
Lọ ire gbogbo yóò mọ wọlé tọ́ ẹnì kọ̀ọ̀kan wa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àti àṣẹ rẹ, nítorí pé wọ́n gbọ́dọ̀ gàjọ aṣọ wípé o ṣe. Olúwa, mo sọ wípé o ṣe lẹ́ẹ̀kan sí bàbá fún gbogbo ilẹ̀kùn orí àdúgbò tí wọ́n ṣiṣẹ́ fẹ́ ẹnì kọ̀ọ̀kan wa. Mo sọ wípé o ṣe, nítorí pé lẹ́yìn àtẹ́lẹ́ kò ní tì mọ́. Ògo ni forúkọ rẹ. Ẹ̀yà síwájú àti láti mọ̀ gba ògo lọ, láti mọ̀ jẹ́ ìdàgbọ́ bó jẹ́ ìgbà iná mi mímọ́, agbára àti àtijọba láti mọ̀ sọ̀rọ̀ àgbẹ̀ sọ̀kalẹ̀, láti mọ̀ kọ́ wa, láti mọ̀ tọ́ wa, láti mọ̀ dẹ́ra, láti mọ̀ fi wá mọ̀nà, láti mọ̀ mú ayọ̀ wa kún, láti mọ̀ mú àwọn ológo sínú ògo, wọnú ògo tó ju ògo lọ. Ògo ni forúkọ rẹ pé wọ́n ti ṣe èyí tí àwọn ìyá mọ̀ gbórúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lérò ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi, ológo jùlọ o, fún mi nírànwọ́ rẹ, ọba ayérayé, kí lérò ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ, àtóbi jùlọ. Bàbá mi àtọlọ́run mi, ọba títí ayé, fún mi nírànwọ́ rẹ. Bàbá tó mọyì ọmọ òkè lérò ká gbogbo ayé, ẹlẹ́rù níyìn jùlọ, lọ́lá orúkọ rẹ. Ayérayé, bàbá mi mímọ́, ní orúkọ Jésù Kristi, gbogbo ògo yẹn ládàá padà sọ́dọ̀ rẹ̀. Gba ọpẹ́, gba ìyìn, gba ọpẹ́, gba ìyìn fún àṣepẹ́ tó ṣe ní ayé ẹnìkọ̀ọ̀kan wa, nítorí pé nínú ọ̀sẹ̀ yìí, àti àwa tá a wà níbí àti àwọn tí wọ́n wá tí wọ́n wò wá, ẹnì kọ̀ọ̀kan nínú wa kò ní mọ ìdààmú àti kúrò mọ́. Gbogbo tí ń ṣe ẹ̀kún wa láti wọ́n ti tì fún wa, ẹ̀rí ló kù àkútà mọ̀jẹ̀. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, nítorí pé kì yóò sí agbára kan àtijọba kan àti ẹ̀mí kan èyí àbí ohun kan tí ó lè mú wa, tí ó lè mú ẹnikẹ́ni nínú wa jáde kúrò nínú yàrá ìrírí tí wọ́n ti mú wa wọ̀nyí. Àsopọ̀ ṣe, gba ọpẹ́ àti ìyìn. Ògo ní forúkọ rẹ bàbá, ìyìn ní forúkọ rẹ mímọ́ mẹ́ta kan, gbọ́ ọpẹ́ àti ìyìn ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti bàbá, ti ọmọ, ti ẹ̀mí mímọ́, ó súre fún wa nínú ọ̀rọ̀ àjọ ṣe yìí. Oṣù kẹsàn-án, ó bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ń ṣe ẹ̀tọ́ ẹnì kọ̀ọ̀kan wa lé wa lọ́wọ́. Àní àtàwa tí a wà níbí àtàwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n wò wá, oṣù kẹsàn-án, gbogbo tí ń ṣe eré ayọ̀, ẹ̀tọ́ àti gbéga àti ògo ẹnì kọ̀ọ̀kan wa pẹ̀lú agbára àti àṣà àti májẹ̀mú Ọlọ́run alààyè, ọ̀yá, ó bẹ̀rẹ̀ sí kó gbogbo ẹ̀ lé wa lọ́wọ́. Nínú oṣù kẹsàn-án, bẹ̀rẹ̀ láti ní ọ̀sẹ̀ yìí lọ, gbogbo wa pátápátá, ẹ̀rí ayọ̀ tó ga tó lógo jùlọ, àní ẹnì kọ̀ọ̀kan wa bẹ̀rẹ̀ sí ní jẹ́ ní orúkọ Jésù. Nítorí pé oore ọ̀fẹ́ ti bọ́bọ́ mẹ̀mí mímọ́, ó ti ṣàṣepẹ́ ìrú ayé wa. Ayé wa ò tún ní mọ̀ kúrò mọ́. Àní jẹ́ olórúkọ búburú láíláí. Ohun tí ó sọ wá di olórúkọ búburú, oore ọ̀fẹ́ ti bọ́ mẹ̀mí mímọ́ kò ní fàyè gbà. Bẹ́ẹ̀ ni ní gbogbo ọjọ́ ayọ̀ olórúkọ rere la máa jẹ́. Ó sì ti rí bẹ́ẹ̀, kò sì ní yí padà. Ògo sì jẹ́ ti Ọlọ́run alààyè ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlùkù.